Àsìkò ní ìfẹ́ káàkiri àgbáńlá ayé, káàbọ̀ sórí ètò wa, ètò yín, Àṣírí Ayé pẹ̀lú Bàbá Àlùbáríkà Wẹ̀bìdànù nílùú Ìgbódù àti Yèyé Oge Òrèǹté. Láwa lórí ètò lẹ́nìí, kí la fẹ́ gbé yẹ̀wò, kí la fẹ́ sọ sí mọ̀ wípé nǹkan tó máa ṣe ìgbésí ayé ènìyàn, tó máa tún lé ilé ṣe, tó máa tún ọ̀nà ṣe, tó máa tún ìlú ṣe làwa máa ń mú wá fún yín, ìyẹn lórí ètò Àṣírí Ayé. Ẹ ṣùgbọ́n ní ṣáájú gbogbo, bàbá, ẹ bá mi kí àwọn aráalé lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ ṣé Yèyé Oge, ìyá olóyè tó ní kò dú ẹ̀mí ọlá ogun o.
Àmín.
Lórí aláṣẹ wa, ojú tó lé nọ́mbà 1, ọ̀rẹ́ bàbá ẹ̀, ìmùlẹ̀ bàbá ẹ̀, ẹ̀ náà ti tó.
Ìyẹn náà tó,
Torí àwọn irọ́ ọ̀rọ̀ wà àdúrà kọ, àwọn nǹkan mọ̀ bínú gba ipa wọn tó yẹ.
Àtọ̀.
Bákan náà là á sì kí kálukú àti gbogbo ojú tí ń wò wá pátápátá, gbogbo ẹ̀ yóò tùbà, yóò túṣẹ́.
Yóò túṣẹ́. Lórí ètò lẹ́ni bàbá, a ti bọ́ sínú oṣù kẹfà ọdún, inú ẹ̀ làwọn bá dẹ̀ ṣẹ̀ṣẹ̀ mú ni. Ẹ mọ̀ pé gbogbo oṣù la máa ń sọ bó bá ṣe rí, bó bá ṣe jẹ́, irú ìmọ̀ wo ló wà ńbẹ̀, irú ìrìn wo, báwo lóṣù kẹfà ṣe jẹ́, irú oṣù wo ni àwọn ọmọ wúrò náà June.
Kí ni orúkọ oṣù yẹn? Orí oṣù June, oṣù kẹfà.
Bẹ́ẹ̀ni.
Ìgbà yẹn ni ọdún dá sí méjì.
Méjì.
Wọ́n lọ, ó dàbí pé kéèyàn ti máa báyé èèyàn lọ, kéèyàn wọ 50. Àwọn èèyàn ló ti dá sí méjì. Àgbà ẹ ṣe kú o.
Bẹ́ẹ̀ni.
Kí ló ní mo wí?
Àgbà ò kí ń ṣe kú.
Téèyàn bá ti wọ June, àwọn ọmọ oṣù yẹn, ọmọ alálùbáríkà ni wọ́n o. Ọmọ olóríire ni wọ́n o. Ṣùgbọ́n wọ́n máa ń ní gbèníjà ọkọ lóbìnrin wọn. Wọ́n máa ń ní ẹ̀sùn aya lọ́kùnrin wọn. Wọ́n máa ń rí i pé àwọn fẹ́ràn èèyàn, but àwọn èèyàn fẹ́ràn wọn padà. Lọ́mọ oṣù yẹn, ọwá ní tí wọ́n gbọ́dọ̀ máa ṣọ́ra fún, torí wọn ò gbọ́dọ̀ máa rìnrìn alẹ́. Pé kí wọ́n máa, wọn ò gbọ́dọ̀ máa sùn nínú ilé láì taná. Wọn ò gbọ́dọ̀ máa dá sọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀. Láwọn ọmọ oṣù yẹn, ọ̀ ń gbọ́ mi dáadáa.
Àgbọ́yé bàbá.
Àwọn ọmọ oṣù yìí, ọmọ olóríire ni wọ́n o. Ọmọ ìdùnnú ni wọ́n o. But nǹkan 16 ni wọn ò gbọ́dọ̀ máa jẹ. N lè sọ gbogbo ẹ̀ tán lórí atẹ́gùn, ṣùgbọ́n sọ díẹ̀ nínú ẹ̀. Wọn ò gbọ́dọ̀ máa mu ẹmu ọ̀pẹ. Ẹmu Èkó wà tí wọ́n ń pè lógùrọ̀.
Ẹmu Èkó? Kí lẹ pè é?
Ẹmu Èkó.
Ẹmu Èkó, okay.
Ẹmu Èkó ni ẹ̀yin alákọ̀wé ọ̀jẹ̀ ẹmu Èkó. Ẹ̀yin ọmọ Èkó mi tá à ń sọ̀rọ̀ mọ́ sọ jábàjábà bí ọ̀rọ̀. Àti kọ́ Yorùbá, kọ́ Yorùbá láti jọ tí ń wọ́dọ̀ àwọn àgbàlagbà. Ọmọ Èkó kọ́, ọmọ Ìbàdàn lórí. A ní ẹmu Èkó.
Ẹmu Èkó.
Ọlọ́run jò dàgbà.
Àmín.
Bí àlùbáríkà tó di gbódú mú. Ẹmu sí àbí àwọn tí wọ́n gbàgbèrò, tí wọ́n ń gbàwé tíkẹ́ẹ̀tì tí wọ́n jọ̀gá ọ̀gá, kí wọ́n máa dúdú dì mú. Àwọn ti Ìbàdàn, kí wọ́n máa jà sórí Ìbàdàn. Bàbá wa Fọlọ́runṣọ́ Ahmed kó dé Àbújá, ṣùgbọ́n oríta Gbódú.
Wọ́n filẹ̀ fún bàbá.
Àlùbáríkà ló ní Gbódú, ìjọba Gbódú wà.
Ìjọba kan.
Ha, oògùn ojoojúmọ́, kọ̀nfàmù tó dé ọ̀rọ̀ mú. Ha, sọ̀rọ̀ ọmọ oṣù kẹfà.
Bẹ́ẹ̀ni.
Ọmọ yìí, ó máa ń dàbí pé wọn ò kì í fẹ́ tàn. Kò sí béèyàn ṣe wò ó tóbi tó láyé, wọn ò dẹ̀ fẹ́ kó máa ṣèrègùn fún wọn. Kó ṣoore fún wọn, kó wá máa fi ṣèrègùn, wọn ó yẹ̀yẹ́ ń tọ̀ hún. Ntọ́ bá ti ṣe fún wọn, ṣe fún wọn nìyẹn. Àwọn náà máa ń gbóyàn, wọ́n máa ń tọrẹ tán ni. Àwọn ọmọ oṣù yẹn, ọmọ aláàánú ni wọ́n máa ń jẹ́. Ṣùgbọ́n ìgbèjà ọkọ tí wọ́n máa ń ní, ìgbèjà aya tí wọ́n máa ń ní, ní máa ń wọ́rọ̀ wọn. Kí wọ́n máa wà lẹ́nu iṣẹ́, kí wọ́n dúró bí alátakò fún wọn. Wọ́n á rí ẹnìkan tí ó jẹ́ ọ̀tá, tí ó dẹ̀ máa dúró tì wọ́n kó ń jẹ́ bí ọ̀tá fún wọn. Ní tó máa ń yọ àwọn ọmọ oṣù kẹfà lẹ́nu nu o. Tó bá wà nílé ọkọ, wọn ò rí ẹnìkan tí ó jẹ́ alátakò fún wọn. Yóò sì máa dúró pò ńlá alátakò fún wọn. Tó bá jọ́kùnrin, Yóò rẹ́ nìkan tí ó jà látakò fún, yóò sì máa dúró kó wọ́n máa ṣèyàn, kó wọ́n sì máa fi hàn yàn pé èèyàn ń ṣèyàn. Àwọn ọmọ oṣù yẹn ni wọ́n máa bá a pàdé. Ṣùgbọ́n wọn ò ní máa jẹ̀rèké, wọn ò ní máa mu ẹmu ọ̀pẹ. Kí ni mo wí? Wọn ò ní máa jẹ àsáró.
Wọ́n ní
Wọn ò ní jẹ àsáró ní iṣu tí wọ́n fi iṣu sí, tí wọ́n wá depo sí, tí wọ́n wá data sí, tí wọ́n rò pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tó ti pupa tí wọ́n máa fà jẹun. Ọmọ oṣù kẹfà yìí jẹ́, wọn ò ní wọṣọ rẹ́ẹ̀dì, wọn ò ní sùn sínú ilé òkùnkùn. Wọn ẹ má jẹ́ tú gbogbo ẹ̀ tán, márùn-ún tí mo ní sọnù.
Ẹni tó bá fẹ́ mọ̀ tán kó pe bàbá.
Kan pe bàbá àlùbáríkà, gbogbo ọ̀rọ̀ kẹ́lẹ́ èèyàn máa ń mọ̀ tán lórí atẹ́gùn.
Afẹ́fẹ́.
Sọ wá rí táwọn ọmọ oṣù yìí tí wọn bá ti jèwọ̀, tí wọn bá ti rìnrìn èèwọ̀, tí wọn bá ti hùwà èèwọ̀, béèyàn bá ṣàṣì wọn, téèyàn bá ń bínú wọn, Ọlọ́run sì máa bínú tó ń tọ̀. Èèwọ̀ ni máa àfẹ́ ti wọn, èèwọ̀ ni máa dàrin àjò wọn rú, èèwọ̀ ní jẹ́ kí wọ́n mọ̀ mọ̀ bí wọ́n ń lọ, èèwọ̀ ní jẹ́ kí wọ́n mọ̀ ṣẹ̀ṣẹ̀ gbé. Wọ́n wá kọ̀rọ̀ kún, wọ́n kọ̀rọ̀ kún. Wọ́n máa ń bìlífù pé àwọn ò ṣèyàn, èèyàn ò ṣe àwọn náà, àwọn wọ́n sì máa ń lọ́ta lára jù. Wọ́n máa ń bìlífù pé àwọn ò bínú èèyàn, èèyàn ò ní bínú àwọn, àwọn wọ́n sì máa ń lọ́ta lára jù. Wọ́n máa ń bínú pé àwọn ò ro tèèyàn láì da, èèyàn ò lè ro tàwọn láì da, àwọn wọ́n sì máa ń bínú wọn jù. Ọmọ oṣù kẹfà, ó dàbí káyé èèyàn dá sí méjì ni. Tọdún bá ti dá méjì, téèyàn bá ti ṣe wá oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin, oṣù karùn-ún, oṣù kẹfà. Èèyàn ti lọ ìlàjì ọdún o. Èèyàn ti lọ ìlàjì ọdún o. Ọlọ́mọjà mọ́dò o. Ọlọ́mọjà mọ́dò o. Ọlọ́mọjà sí nọ́mbà mú o.
Àmín.
Kọ́lọ́run ṣàánú wa o.
Àmín.
Ọlọ́mọ bà ayé wa jẹ́ o.
Àmín.
Ọlọ́mọ jogo owó wọ̀kùnkùn o.
Àmín.
Jálàánú ó dìde sí wa o.
Àmín.
Ìwọ Ọlọ́run, gbogbo àwọn ọmọ oṣù yìí jẹ́ wọ́n ṣoríire o.
Àmín.
Ìwọ Ọlọ́run, wọ́n máa ń ní ọ̀tá ìlara ogun ìdílé. Wọ́n máa ń ní ọ̀tá ìlara ìdílé bàbá. Wọ́n máa ń ní ọ̀tá ìlara ìdílé ìyá. Wọ́n máa ń ní ọ̀tá ìlara ibi iṣẹ́. Torí ìràwọ̀ Musa ni wọ́n mú wáyé. Musa tó jẹ́ pé gbogbo agbára tí Fìràwọ̀ náà wá sà lórí rẹ̀, ó padà parẹ́ sínú òkun ni. Tẹ́ bá ti bẹ Ọlọ́run fún wọn, gbogbo ẹni tí bá ń lé wọn máa ń padà rí pàjá burú ni. Ọmọ oṣù kẹfà, gbogbo ẹni tí bá ń bínú wọn, tó bá ti ń bẹ Ọlọ́run fún wọn, wọ́n padà máa ń rí tí wọ́n fẹ́ ni. Ìwọ Ọlọ́run, oṣù wa, Ọlọ́run má jẹ́ àṣìjẹ o, Ọlọ́run má jẹ́ àṣìmú o, Ọlọ́run má jẹ́ àṣìlẹ̀tẹ̀ o.
Àmín. Àmín. Àmín.
Àìka nǹkan kún, ìmọ̀ bá èmi ṣe mọ̀, wọ́n máa wò mí nísìn. Ẹni ayé bá mú, ẹni ayé bá ń yọ lẹ́nu, tó bá pè mí nọ́mbà mi ò ní lọ. Tó bá wá rí mi sójú báyìí, táyé bá mú yàn, táwọn àgbà bá ń bàjà, táwọn àjẹ́ bá ń bínú sí yàn, táwọn ìyá mi kẹ́yìn sí, tó ń tọ̀hún bá dọ́dọ̀ mi, wọn ò ní jọ́ padà wá mọ́. Wọ́n ti mọ̀ pé ó débi ìgbàlà nu. Wọ́n bá pe nọ́mbà mi kò ní lọ. Wọ́n bá pè mí ní gbé, a ní bàbá pẹ̀lú mi kò gbé. Èmi kọ́ ní gbé, àwọn tí ọ̀jẹ̀ ń gbé ni ọ̀jẹ̀ ń gbé. Ẹni a bá gbé nọ́mbà rẹ̀ tá a ti ṣàdúrà fún ayé rẹ̀ ti dànù. Ńlá ń fi ní mo gba ìmọ̀ràn kan lónìí. Ẹnìkan sọ pé níjọ́ tó ti ń bẹ ní ayé òun, níjọ́ tó ti ń bẹ ní ayé òun, òun ò rí irú ẹ̀ rí pé ọ̀nà mẹ́ta ni wọ́n ti fóun ní lẹ́tà iṣẹ́ tó dẹ̀ jẹ́ pé ọ̀gá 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 ni wọ́n fóun ṣe. Pé ó dìjẹ́ jọ lónìí tí mò ń ṣàdúrà fún bàbá. Mo parí àdúrà náà ní jèjì, òun dẹ̀ gba lẹ́tà níjọ́ kejì rẹ̀. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń kọ́. Ọmọ oṣù yìí ni. Ẹ wojú ogun tí ń bá a jà bọ̀. Tó bá lọ bí iṣẹ́ ìwọ̀n ò ní fún. Tó bá lọ bí iṣẹ́ kò ní jẹ. Wọ́n bá ti, wọ́n wá pè sí ọ̀nà iṣẹ́ lọ́nà mẹ́ta lónìí. Irú lẹ́tà ayọ̀ bẹ́ẹ̀ Ọlọ́run jó tẹ nìkọ̀ọ̀kan wa lọ́wọ́.
Àmín.
Mọ́jà sì jẹ́ o, mọ́jà sì mú o, mọ́jà ká dùn ọ́ ṣe tiwa tí o.
Àmín. Àmín. Àmín.
Bismillahir Rahmanir Rahim. Ìsájà Nasirullahi wal Fatihu. Wàráìta nasa yadkhuluna fi dinillahi afwajan. Fasabbi bihamdi rabbika wastaghfir innahu kana tawwaba. Ya jalujalu. Ọbẹ̀ Èkó Ọlọ́run bá wa fi láyà balẹ̀.
Àmín.
Ìwọ Ọlọ́run ọbẹ̀ Èkó Ọlọ́run bá wa fi láyà balẹ̀.
Àmín.
Rìlíwánù Akínolú. Torí wọ́n bá là ń ṣàdúrà fọ́ba. Ẹni Ọlọ́run bá fi so lórí nílùú ìlú, gbogbo àwa tá a bá wà ń bẹ ọmọ ẹ̀yìn ẹ̀ ní wá.
Ṣùgbọ́n àáfàá ni bàbá ọba. Kí ni mo wí?
Àfáà ni bàbá.
Ah, wàláhì tàláhì làṣí láìláìlá wa. Ṣùgbọ́n ọba náà ni bàbá wa náà. Àáfàá bàbá ọba ni bàbá ìjòyè, ni bàbá olówó, ni bàbá tálíkà, ni bàbá aláàánú. Àwa bàbá gbogbo wọn. Àwa náà la máa ṣàdúrà fún wọn torí àwa bàbá wọn. Àwọn náà sì lọ́ba tó ba lórí gbogbo nǹkan. Ọlọ́run má bèkó jẹ́ o, má jẹ́ kí kò gbóná mọ́ wa o.
Àmín. Àmín.
Ọlọ́run ò rílí wánú iná láàyè akíbàrú. Ọlọ́run rìlíwánú iná láàyè akíbàrú. Ọlọ́run wọlá ayé àtọ́lọ́run fún ọ nínú Àlùkùránì, jẹ́ kó ráàánú gbà, jẹ́ ọ ráàánú gbà, jẹ́ ọ ráàánú gbà.
Àmín. Àmín.
Irú wàhálà ṣáìsì aburú nínú ilé ẹni tí wọ́n fi hó, tí wọ́n kó wàhálà báyàn kò ní ṣẹlẹ̀ nílé Akíolú mọ́, àti ilé ọlọ́balọ́ba, àti ilé gbogbo àwọn ọlọ́lá, àti ilé àwọn ìmáàmù, àti ilé yèyé oge.
Àmín. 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 Àmín.
Torí àwọn ọmọ náà ọmọ ọba ni wọ́n, àti ilé tí ó do wọn. Bismillahi rahmani rahim. Wàlá hùlà wàlá kùwátà ìlà bíláì àlè àṣẹ.
Ilà abilà ilà ilà azim. Ẹ̀yin ará ilé, ẹ wò ó, òun náà nìyẹn fún gbogbo ẹ̀yin ọmọ oṣù kẹfà ọdún pátápátá, ẹ̀yin ọmọ June. Èyí ló ti kalẹ̀ wọ́ tí ò bá torí bàbá ní èèwọ̀ sì pọ̀ o. Wọ́n fún yín márùn-ún yẹn. Ẹ pé bàbá sórí 08023829492, 08023829492. Wọ́n tó bá jẹ́ pé o fẹ́ wá gan ní àfíjí, o fẹ́ wá kó lè ríbi rí wọn. Ẹ tó bá ti ń bọ̀, make sure pé o dé Ìkòròdú Garage. Wọ́n mọ́tò tó lọ sí Ìjẹ̀dẹ̀ Road, bọ́lẹ̀ ní Gbódú Junction, béèrè bàbá àlùbáríkà wẹ̀bìdànù. Bó jẹ́ ọmọ kékeré, wọn á mú ẹ débẹ̀. Tó bá fẹ́ wá, tó bá dẹ̀ fẹ́ wá pè, ṣùgbọ́n wọ́n ní ẹni tí wọ́n bá ń ṣe, bó bá pe nọ́mbà, ó ṣeé ṣe kó má lọ. Ìwọ náà má rẹpẹtẹ. Ẹ̀ bó bá ń ṣe èèyàn náà máa ṣe kí ni ó máa ń já rẹ̀ dànù. Ìwọ náà já rẹ̀ dànù kó gbé bọ́dì ẹ kó máa bọ̀ ní Igbódú. Àní rí jùmọ̀ pẹ́ láwọn tó jọjọ ṣètò pátápátá. Ẹ olóòtú mi ọlọ́wọ́ bọ́tì mi tó ń gbé gbogbo ẹ̀ tí gbogbo yín ń rí ọ̀wà ń bí báyìí. Èmi náà kọ́ Ọlọ́run ni, Ọlọ́run ọba ṣẹ̀dá pẹ̀dá tó jẹ́ kéènì ṣeé ṣe. Ó tún dijọ́ mẹ́jọ kí ẹ máa bá wa pàdé. Ẹ máa tẹ special times bẹ́ẹ̀ ṣe ń wò wáyé. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.